Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun láàrin ọdún 2003 sọ́dún 2010, ìyún Ọmọọba Ọlágúnsọ̀yé Òyìnlọ́lá, ó mà ti sọ̀rọ̀, ó sì ti tú àṣírí nípa Gómìnà Adémọlá Nurudeen Adémọlá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì tún ti ṣe ìkìlọ̀ fún Gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke wípé kó fura o, kó má bàa lọ ṣe ẹsẹ̀ gbé, àti wípé bó bá fi lọ ṣe àṣìṣe tó lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tó fẹ́ darapọ̀ mọ́ lásìkò yìí, kó má lọ jẹ́ pé kòtò òṣèlú tó ti gbẹ́ sílẹ̀ fún inú lọ jìn sí yìí. Ẹ rántí pé láti bí oṣù díẹ̀ sẹ́yìn ìní awuyewuye ti ń lọ pé Gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí gbogbo ayé túmọ̀ sí Ìmọ́lẹ̀ Ọ̀ṣun, ipò fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Látìgbà tí ìròyìn yìí tó sì ti ń jà rìnrìn, ìní gómìnà àti ẹgbẹ́ òṣèlú PDP tó wà náà ti máa ń fi ọ̀rọ̀ jáde síta pé kò sóhun nǹkan tó jọ ọ́, àti pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni, tó sì máa ń sọ pé kò sí nǹkan tó wà nínú ẹgbẹ́ òṣèlú APC tí yóò mú kí Adeleke kó wá darapọ̀ mọ́ wọn. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí Adeleke tó ṣàbẹ̀wò sí Tinubu nílé ẹ̀ lásìkò ọdún iléyà tó kọjá yìí pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ olówó bùjẹ́bùdànù, Ọ̀mọ̀wé Dèjì Adeleke, àti ọmọ ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ gbajúgbajà olórin tàkasúfèé lórílẹ̀‐èdè yìí, David Adeleke, tí ó gbàyè mọ̀ sí Davido, òun ni ẹ̀yìn ìròyìn tí ń jáde pé wọ́n ti parí iṣẹ́ o. Adeleke àti Tinubu ti fọwọ́ sí ìwé, wọ́n sì ti pa iṣẹ́ àdéhùn kí Adeleke kó darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Ṣá o, nígbà tí àwọn ọmọlẹ́yìn Adeleke kan náà fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀gá àwọn ó ti ṣetán láti darapọ̀ mọ́ APC, níṣẹ́ lọ̀rọ̀ mà ti yí padà báyìí tí Adeleke tí ò sì lọ sí APC mọ́, èyí tó jẹ́ káwọn èèyàn kan máa wòye pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan-an. Ṣá o, lórí ọ̀rọ̀ yìí, ó ní Ọmọọba Ọlágúnsọ̀yé Òyìnlọ́lá tó jẹ́ àgbà ẹgbẹ́ òṣèlú PDP lọ́sùn ló mà sọ̀rọ̀ lé lórí nígbà tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn Arise. Inú bàbá náà má ti jẹ́ kó dì í mọ̀ wípé bí Adeleke bó bá fi lọ ṣe àṣìṣe tó lọ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC lásìkò yìí, ó ní bí ẹni kó parẹ́ nínú òṣèlú nìyẹn o, nítorí pé àbámọ̀ ńlá ni ó gbẹ̀yìn ọ̀rọ̀ ẹ̀, tó sì jẹ́ pé ó kó bá rẹ̀ pátápátá ni. Ọlágúnsóyè Òyìnlọ́lá jẹ́ kó dì í mọ̀ pé kí ni ìwúrí tí ẹgbẹ́ òṣèlú APC ṣe fọ́mọ Nàìjíríà tí àwọn aráàlú ò fi tẹ̀lé Adeleke lọ? Ó láwọn èèyàn bínú sí APC gidigidi lásìkò yìí, wọ́n sì kórìíra wọn. Wọn ní b'Adeleke bá lọ darapọ̀ mọ́ wọn, oníṣòro páwọn èèyàn wọn yóò yọ́nú sóhun ni. Bákan náà ló tún jẹ́ kó di mọ̀ pé gbogbo ọ̀nà ní Tinubu ń wá láti kó orílẹ̀-èdè sápò. Kódà ó ní tó bá fi wọlé sáà kejì, ó ní tí yóò forílẹ̀-èdè dálára, ó ní yóò ya àwọn èèyàn lẹ́nu, nítorí pé ìdá 2 nínú ìdá 3, ìyún 2/3, ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ẹni Tinubu ló ti kó sí, ló ti fà sí ẹgbẹ́ òṣèlú APC ẹ̀. Onílé yìí ló jẹ́ kí àwọn alátakò kan máa darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC náà àwọn aṣòfin, tó sì ní pẹ̀lú láti jẹ́ kí APC ní ìdá 2 nínú ìdá 3 Ilé Ìgbìmọ̀ Aṣòfin l'Àbújá, onílé yóò ṣeé ṣe nítorí pé àwọn aṣòfin méjì mẹ́ta yóò sì tó darapọ̀ láti PDP lọ APC. Onílé sì léwu nítorí pé Tinubu yóò lè rí nǹkan tó fẹ́ fi àwọn aṣòfin náà ṣe, yóò lè rí wọn fi ṣe dáadáa ní sáà kejì, nítorí pé àwọn ló ní ìdá 2 nínú ìdá 3 Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó fi ti sọ pé nǹkan tán bá ti ṣe ìlàbẹ́ gé.